We equally welcome our former governor of Ogun State, Otunba Gbenga Daniel, who is equally here today to be part of this occasion. Ẹni wa ní, èèyàn wa ní, ọmọ wa ní, òun la mọ̀ tó lè ṣe, òun la ṣàtìlẹ́yìn fún. Professor Yemi Osibajo, SAN GCON.
Incoming president.
Àwọn ni wọ́n ti wọlé sáàárín wa báyìí. A kí gbogbo àwọn ọba aláyé ní agbègbè Rẹ́mọ àti Ìjẹ̀bú. We welcome the secretary to the state government, Mr. Tokunbo Talabi.
Àwọn rò pé bóyá bí eré ló máa fi ń sọ ni wọ́n pé ọ̀rọ̀ ohun àṣẹ ni. Torí tó bá ti ṣẹlẹ̀ báyìí, a máa ní Aso Rock office extension ní Palace Akarigbo, a ní ní Òkè Bọ́sà office extension. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo àwọn aláìlúwà tó wà níbàyìí. Ní ẹ̀yẹ yìí, ẹni pé ilẹ̀ kú that is 24 hours notice ládé kájẹ́ kórí bẹ́ẹ̀ yẹn. God will continue to reward you. I also have here the Akarigbo Council led by Visa Akarigbo Council. Ẹja bí wọ́n Ọlọ́run fún yín ṣe. Then all the baálẹ̀ ní Rẹ́mọ ẹwà baálẹ̀ àlẹ́ good. So grassroots gan ó wà níbí báyìí. So kí tètè fi protocol sílẹ̀ kí ọ̀rọ̀ mi. Excellency, Ọlọ́run ti tún yín ṣe, Ọlọ́run ti sọ yín di èèyàn, èèyàn gidi dẹ̀ ni ẹ jẹ́. Torí ta bá ń sọ̀rọ̀, wọ́n táwọn èèyàn máa ń sọ ni pé ah, ọmọ ẹni ò lè ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ abúlé. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó ju ìdí bẹ̀bẹ̀rẹ̀ lọ. The trajectory is of the argument is competence, is integrity, is ta ló lè ṣe é. Gbogbo wa, we are all living witnesses to when our son was in charge as acting president. Àríyàtọ̀ ní ìlú yìí. Àbárí yàtọ̀. Ìyẹn ọ̀sẹ̀ mélòó ni àbí oṣù mélòó ni? What will happen if tó jẹ́ pé ó máa lọ ọdún 4, ọdún 8 as president? Ìlú yìí arojú, ìlú yìí àtòrò. As far as I'm concerned, Your Excellency, this is almost a fairy tale. Where were you 8, 9 years ago? Where were you? Ṣùgbọ́n if God is for us, who can be against us? Kò sí. Èmi jẹ́ ẹni tó like Ebenezer Obey. Ó kọ orin kan nígbà yẹn náà. But orúkọ yẹn wà ní Bible, which is Ebenezer ìtumọ̀ èyí tí ń ṣe títí dé yìí bí kíni lolúwa ló wá ràn wá lọ́wọ́ dé. Orin tí èmi máa fi sílẹ̀ ní pé mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, ibi tẹ́ ẹ sì wá dé, mímọ̀ pé a lè débẹ̀ o. Bàbá, mo yìn ọ́ lógo. By the grace of God, you will get there. Your light will continue to shine. It's with the humility that I look at your life and I see the trajectory of what God has done. Ọlọ́run ò sùn. God is not asleep. And I'm very, very sure pé bọ́tà ń wò yìí, God continue to grant it to you. Ní agbára Ọlọ́run. The next coming days, kò sí lọ́wọ́ tẹ àwa o, ó wà lọ́wọ́ Ọlọ́run àtàwọn tó ń ṣe party wa. The strength and the wisdom and the courage for them to do what is right, God will grant it to them. Mr. Vice President, just like I said, ọ̀nà yìí ló pọ̀, àdúrà lọ́la máa fi ràn yín lọ́wọ́. That your days will be long, that you continue to shine, that the good Lord will continue to smile upon you, and that at the end of the glory of this day, we will see that there is indeed there is light at the end of the tunnel. Ní ìparí, mo fẹ́ pe ọba Alákẹ̀rẹ́ ní ṣókí kó bá mi wúre fún vice president wa and our president in waiting. God bless you all. Ẹ ṣe é, mo dúpẹ́ o.
Hallelujah o. Hallelujah o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa. Ayérayé Olódùmarè. Ọba oníbú ọrẹ, ọba lánàá, ọba títí ayérayé. Ọba ṣèkan má kù. Agbé ọ̀gá yìn ọ́, àfògo ọlá yìn fún ọ fún ọjọ́ òní tó jẹ́ kó ṣeé ṣe fún wa. Àdúpẹ́ ayé ọ bàbá, gbọpẹ́ gba ayé wa. Ó dúpẹ́ o ti sọ fún wa ní ọ̀rọ̀ rẹ pé ká máa béèrè ohun tá a bá fẹ́. Wọ́n ní ká kanlẹ̀kùn ló wá ló ṣí fún wa. A kanlẹ̀kùn, à ń béèrè lọ́wọ́ rẹ Ọlọ́run alààyè ìpè ọmọ wa tó ń wo ipò tó ga jùlọ ní Nàìjíríà tó ń wò lọ́ọ̀kan. Ọlọ́run alààyè bàbá àti Ọlọ́run bàbá mú débẹ̀. Ọlọ́run alààyè mú débẹ̀. Mú àlàáfíà ní ọrọ̀ mú débẹ̀. Gbogbo ìdíwọ́ ìdènà Olúwa bá mú kúrò. Ọ̀nà náà jẹ́ kó là. Mú àlàáfíà jẹ́ kó là. Ọmọ rẹ rèé o, àti lé yín lọ́wọ́ torí pé igbá tá a bá fi lé yín lọ́wọ́ kì í fọ́. Àwo tá a bá fi lé yín lọ́wọ́ kì í fàya o. Ọmọ rẹ rèé, Olúwa Olódùmarè bàbá bá a gbé dé ipò àgbà. Ipò ààrẹ là ń fẹ́ kí ọmọ wa kó dé. Ọlọ́run alààyè bàbá mú débẹ̀. Inú àlàáfíà mú débẹ̀. Nígbà tó bá débẹ̀ tán, àlàáfíà ẹ̀mí gígùn ó fi lò Olúwa lódùmarè má ṣàwá fi fún un. Gbogbo wa gẹ́gẹ́ bí Nàìjíríà, aṣojú wa o. Ire náà aṣojú gbogbo wa o. Kò ní ṣẹ̀yìn wa o. Gbogbo àwa tá a bẹ̀rẹ̀ tó sojú o, tó sojú ẹ̀, Olódùmarè aláàánú bàbá o. Gbogbo ojú abayọ̀ náà, ayọ̀ náà tó wa lọ́wọ́. A gbàdúrà bí ọmọ wa ṣe ń lọ, tó ń lọ sókè, tó ń lọ sókè fún ètò àti ṣe oríire yìí, Ọlọ́run alààyè bá mú lọ láyọ̀. Kó máa lọ láyọ̀, kó máa bọ̀ láyọ̀. Ọkọ ọba, àdá ọba kò ní ṣalẹ́sẹ̀ o. Oríire yìí ohun Rẹ́mọ ni o. Oríire náà á bá wa kalẹ̀ o. Ojú wa bá ayọ̀ náà ní agbára Ọlọ́run, ojú wa bá ayọ̀ náà, ayọ̀ náà tó wa lọ́wọ́, á tó wa lẹ́nu, á jẹ́ agbàdúrà Olódùmarè Rẹ́mọ.
Ti ṣoríire, oríire náà má jẹ́ ó bàjẹ́, oríire wa náà má jẹ́ ó bàjẹ́, jẹ́ kó tó wa lẹ́nu kó tẹ wa ká á jẹ́ pẹ́pẹ́. A gbàdúrà fún bàbá wa Kárìgbò, ẹ̀túbọ̀ gbà gbọ́ o, ẹ̀rù wa tọ́ o, aláwọ̀ ààyè Olódùmarè ẹ̀mí gígùn àfi tọrọ fún yín Olódùmarè á fún lẹ́mìí gígùn. Gbogbo ẹ̀yin kábíyèsí tẹ wá, àwọn tó wá láti fi kú sí Olódùmarè. Nígbà tí wọ́n máa padà sílé láyọ̀ ní àlàáfíà, ẹ ó délé níre o, ẹ ó délé báre. A dúpẹ́ nítorí pé o ti gbọ́, a dúpẹ́ pé o ti ṣe, ògo ni forúkọ rẹ, Jésù Olúwa wa.
Federal Republic of Nigeria, Professor Yemi Osibajo, GCON, Her Excellency, the Deputy Governor of Ogun State, Engineer Noimot Salako Oyedele, the Secretary to the State Government, Mr. Boutros Alabi, my Chief of Staff, Your Excellency, I may have to dash you my Chief of Staff to be taken around with you because I think his job has now gone way past that of the Chief of Staff. Alhaji Shuaib Salisu. His Excellency and former Governor of Ogun State, Otunba Justus Gbenga Daniel, all members of the National Assembly who are here present, His Royal Majesty, the Akarigbo and Paramount Ruler of Remoland, Oba Babatunde Ajayi, Doctor, and all other royal highnesses that are here in their hundreds, and all our baales have come from all our towns and villages across Remoland. I appreciate you, and I grant you, give you all the respect and regard that are due to you. All members of the Ogun State Executive Council that are here, all members of the Ogun State House of Assembly that are here, all local government council chairmen that are here, all party chairmen that are here, members of the Remo Growth and Development that are here, chaired by none other than Otunba Tunji Lawal Sholarin, all our party elders, leaders, members that are here, all our Iyalojas that are here, Ẹgbẹ́ Ọlọ́jà, all other members of civil society groups, associations that are here. I see members of our transport unions, our members of our civil society, all members of our Community Development Association are here present. I want to thank all of you for being here this afternoon to honor one of our most illustrious sons of this land. I would like to appreciate the ladies and gentlemen of the press. Just out and to throw his hat in the ring and succeed His Excellency President Muhammadu Buhari, the President of the Federal Republic of Nigeria. They say charity begins at home. So obviously, the Vice President has come to his home to tell all of us that this is the desire of his heart. I don't have a doubt that we are indeed very pleased with his decision. Let me first and foremost, let me appreciate the Vice President for all the support that he gave us in the course of our journey to the government house. Gbogbo wa rántí gbogbo bí Vice President ṣe ṣe ìhà tí wọ́n kọ sí wa, wàhálà tí wọ́n ṣe, bí wọ́n ṣe dúró tì wá nígbà tí àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì. Your Excellency, on behalf of the people, the government of your home state, we are indeed very grateful for all that you did to ensure that there was fairness There was equity, there was a level playing field in that contest that saw us to the government house. God gave us the glory, God gave us the victory, despite all odds. Your Excellency, your antecedent speaks for itself. Ideally, you should just come here and wave to us and go. But you have taken time to remind us of where you have come from, what you have been. I know you are called upon at a point in time to join the federal government as the federal attorney general. You turned it down. At a point in time, you are called on to be the vice president of this country. But you said it was not yet time. Some of us can attest to your loyalty, your steadfastness, your sincerity, your humility, your character, your integrity. You are an illustrious son of not just Remoland, Ogun State, but of Nigeria. One that we're indeed very, very, very proud of. Your Excellency, on behalf of all those that are here today, of which I represent them as the son of Remoland like you, your antecedent speaks for itself. It speaks for itself. If becoming president is by qualification, you earned it. You are in office today as the Vice President of Nigeria. You've been in office for 7 years. You serve your boss meritoriously. We have all seen it. You've been very loyal in office. You have matured in this office. You've demonstrated capacity and capability. If the presidency is by way of an award, Your Excellency, we will just gather here today and we award it to you. However, it is not an award. It's a contest. We do not have a doubt in our minds that with all this pedigree of yours that we are witnesses of, the Lord Almighty that we all serve, that you have also served and have become a pastor, that God Almighty will grant you the desires of your heart.
Established what is now known as the Citizens Mediation Center. We established new court system. We began the reform of the justice system that was copied across the whole of Nigeria. We ensured during that period that judges began to receive a much different pay structure than ever before. We served during that period in Lagos State was a complete reformation of our legal system, and it affected the entire country. Every part of Nigeria was affected by the reforms that we carried out in Lagos State. Thereafter, I served in the United Nations as a staff member of the United Nations for a period of over 2 years, working in different places, especially war-torn areas. But what is very important is that when I was appointed, after I was appointed as vice president, I had the unique opportunity of serving under President Muhammadu Buhari, who exposed me to practically every aspect of government. Exposed me to various things in government, especially sensitive issues in government. I then had the opportunity to serve as acting president on several different occasions. When of working as Vice President of Nigeria, seeing what many people have never seen, being able to participate at both local and international levels of governance, being able to tackle very, very sensitive issues of government. I know that God Did not provide those opportunities simply so that I'll go and sit down and write my memoirs. No. God does not make a mistake. He provided those opportunities such that one day I will be called upon to serve in the highest capacity, to serve as president of our nation. The opportunity to do so is an important one. It's an important opportunity. And let nobody tell us any stories about that. Let nobody tell us any stories about that. The truth of the matter, the truth of the matter, the truth of the matter is that everywhere where I have served, everywhere where I have served, I've served with utmost loyalty, utmost commitment. I put my reputation on the line, sometimes even life, all everywhere where I have served. There is no one, there is nowhere where I have served that those I served will not say that I put in everything to make sure they succeeded. Everything. It is now with utmost humility, if we look around with utmost humility, and I say this with utmost humility, it is now evident that if there is anybody, any candidate or aspirant who on day one can hit the ground running, who on day one knows what to do, who will not spend another 2 years trying to decide what to do, that person is your son, Oluyemi Osibajo. That is that person. If there is anyone who can, and that is the truth, it's the objective truth, it's not, and there is no need to make any elaboration on it, that is the objective truth. So I want to say to you that the opportunity that has come to me and has come to you as brothers and sisters from Remo is one that we should approach diligently and with commitment and with prayer to the Almighty God. If God allows, and it's only God who gives power, if God allows, it will be a good thing indeed. It will be a great thing indeed. It will be a great thing for Remo. It will be a great thing for Ogun State. And also it will be a great thing for our country. I believe that I have what is required at this time to serve this nation and to ensure that we're able to build on what all generations previously have built on, and to give this country the best leadership that can be given to it. So all I am saying today is that I've come home to let you know, first of all, all of our leaders who are here, all the Obas, Baales, LG chairmen, leaders of our party, that your son is now the one running for office. Let nobody confuse us. Let no one confuse us. You can only have one son in Remo running for office. He is the one you are looking at now. He is the one you are looking at now. And lórúkọ Jésù, á ṣe é ṣe. Every one of us who are aṣojú wa, àádẹ́rìí gbádùn bẹ́ẹ̀. Gbogbo wa náà la máa gbádùn ẹ̀. Kò sẹ́nì kankan bí tí ò ní ṣojú ẹ̀ o. Kí n tó jókòó, mo fẹ́ dúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà wa, Gómìnà Dàpọ̀ Abíọ́dún. He has been a true brother, a true brother. He has been a faithful, he has, as I was saying, he has been a true brother, and he has stood by me while there in government all these many years. The years that he has served, he has stood by me, and he continues to do so. And of course, I want to congratulate him also on the great advancement that we are making In Ogun State. And in particular, very soon we'll be opening our cargo airport. That's a very important thing. So we are looking forward to that. So I want to just thank you all very much for your patience and for your time this evening. And I pray that this enterprise that we have embarked upon, this journey that we have embarked upon, will be fruitful and will be successful and we will be victorious. Ó wá kùnrin kan, no ká tiẹ̀ tó kàn yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ rí àwọn olóríire tó wà níbí. A ti mọ̀ pé àwọn ìyá lọ́jà olóríire ni wọ́n. Àwọn olóríire yòókù, ẹ jẹ́ ká kàn tiẹ̀ rí ọwọ́ yín o. Àná àwọn olóríire nìkan, àwọn olóríire nìkan la fẹ́ rọ́wọ́ wọn lókè. Gbogbo ara wa ní. Gbogbo ara wa ní olóríire. Níbo lolóríire ń lọ? Òkè òkè, òkè òkè là ń lọ o. Òkè òkè là ń lọ o. Olóríire tẹ̀lé mi. Òkè òkè là ń lọ.
Well, the chances look bright. There's no one that doesn't like a good thing. In Remo, we say that it's only things like everyone will aspire to have a good thing. So his chances are bright. He's quite cerebral, as you all know, and he's been as the vice president for 8 years now. So he's gotten a lot of experience on that beat, as he has in his previous assignments. So it's a time to bring all to bear and to help move the country forward. So I have no doubt in my mind that he will do very well. We all need to support him. We all have our part to play. I keep saying the development of any nation is not in one person's hands. So it's a collective, and we all have to play our different parts, both at the federal, state, and local governments, and even the citizenry, to make sure that we can get the Nigeria of our dreams. Nigeria.
The Akarigbo and the paramount ruler of Remo Kingdom, His Royal Majesty Ọba Babatunde Adewale Ajayi.
I mean, it's exciting. I mean, like, the number 2 citizen of the country is visiting his constituency, my constituency. So we are happy. We're happy to have him here. Well, he's so far so good. He's done well. I mean, we cannot take that away from him. Everybody has a right to aspire.
Thank you very much.
And I think the fact that he's trying to consult a lot of people that can make that a consolidation, it's a good thing.
Lábẹ́ bẹ́ẹ̀, a kí gbogbo àwọn ọba aláyé tí wọ́n wà bí.
So if God wills it and his desire is strong enough, I believe that it would happen.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí fún gbogbo àwọn ọba aláyé tó wà níbí o.
We are supporting Professor Yemi Osibajo, not just because he's a Remo man.
Honorable Odùwọlé,
We are supporting him because he is capable.
Honorable Chua
We are supporting him because of what we have seen. We have seen its antecedents. In the last 7 years, we have seen the project he has initiated, projects that are intended for the good of the common people. We have seen the market money, trader money, and projects like that. And so we believe in him. Apart from that, within a few times that Professor Yemi Osibajo had had the opportunity of being the acting president, we have seen capacity, we have seen tenacity, we have seen ability. And that's why we believe that if he's given the chance, he will do more as the president of the Federal Republic of Nigeria. That's why we are supporting him. Chances are the people, the people, the people. The people of Nigeria have spoken with one voice. And that one voice is that we all want Professor Yemi Osibajo. Never in the history of Nigeria has this happened before, that an aspirant has not even declared, and the whole nation is rising in support for him. Over 1,000 support groups putting their money together, sponsoring, willing to sponsor his campaign. I belong to an organization that we gathered our funds together and we said we are putting some funds into his campaign. This is not about what can we collect from him. It's about what we are intentionally wishing to give to him. This is awesome. It hasn't happened in the history of Nigeria that people are rising up this way to support a candidate.
Well, I share a lot in common with Professor Osibajo. He was at Igbobi College a few years before me. He's a lawyer, qualified a few years before me. He's An indigene of Remo. I'm from Shagamu, he's from Ikenne. So naturally, I know him to be a man of articulation and erudition, a brilliant person, sheer brilliance as a lawyer, as a pastor, as a citizen of Nigeria. He's distinguished himself across multiple platforms, law, ministry, politics and governance, and all of that. So he's somebody that those of us who share his Remo pedigree with him are very proud to associate with.
Gbogbo àwọn alága APC ní ìjọba ìbílẹ̀ mẹ́sẹ̀sán tó wà ní
Àbúrò mi gidi, àbúrò mi gidi, ọmọ mi, àna mi, gbogbo nǹkan tẹ́ lè pè lórúkọ ló ń jẹ́ lọ́dọ̀ mi.
East Senatorial District, àwọn ní akíkí yẹn APC. Thank you very much for being here today.
Tí ẹ bá wò ó, kì í ṣakọ, kì í ṣègbéraga, láti kékeré jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ. Ọmọ tàbí ńlé Christian, ta tọ́ ńlé Christian, wọ́n rí ọmọọba kan má rí dànsákì ẹ̀ lára ẹ̀.
The executive local government, you're most welcome.
Bàbá tó bí, bàbá tó bí ó ní People's Warden church wa for so many years ní Ìkẹ́nnẹ́, Our Saviour's Church. Ibi tán kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Memorial Church, ó mark bàbá ẹ̀ ló donate ẹ̀ fún Ìkẹ́nnẹ́.
On technical education, Professor Odemuyiwa, you are most welcome.
Ìyá ẹ̀ ó ṣe gbàgbọ́, kò síbi tí àwọn obìnrin lọ láyé tí màmá wọn tí ò tẹ̀lé wọn. So gbà tó di pé wọ́n relocate padà sékòó, ó continue láti máa ṣe pọ̀tàgbà ti dé ńsìn. Ìyàwó wa gidi ni. Ọlọ́run kó jẹ́ kán túbọ̀ gùn lẹ́mìí, káwọn ẹlẹ́yìn ẹ̀ kan má ṣáájú ẹ̀. PYO ọmọ ni.
I can say many, but I think here today is a place we have a lot of things to do here. But I can only say a little about him here today. Professor Yemi Osibajo is a man of people. He's a straightforward somebody. Ever since I know him, I never a second see him with anything cordial. He's a straightforward and a reliable somebody that we can rely on.
Thank you very much.
And this is what we've been waiting for so long.
Your Excellencies, we have here in our midst members of the National Assembly.
And it's pleasure seeing him around because we having the rumor that is he contesting or not.
We have the members of the Senate, members of the House of Representatives.
Now that he has been moving around, and this is his source for him to be here, and with the youth in Remo and member of the House of Assembly and represent Remo Federal Constituency, we are all here to welcome home.
They are here in their large number to honor our own PYO. Your Excellencies, we also have members of the Ogun State House of Assembly here in their large number to honor our own PYO.
All right, what that man anybody is he was once a commissioner, Attorney General and Commissioner of Lagos State Government, and he has served as two-time vice president in this Federal Republic of Nigeria.
Permit me to also recognize the presence of the Akarigbo in Council. They are here also in their large number to honor their own.
So I know that he has the capacity to lead the country.
I also welcome the Council of
Thank you.